Let's read the article quickly. Mo kí yín, happy new week. Àfa Quadri, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ẹ má ká fi ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ tá à ń pariwo lójoojúmọ́ yìí, ẹ má ká fi ṣeré. Let's go further. Ṣe rí reason tó yẹ kí Tinubu ti arrest man ni? Gumi warned that any attempt to attack the armed groups could ignite violence in the state. Àwọn ilé láyà gan. Gani Olóyèdé ní ó ń send indirect speech to President Tinubu. Bí ẹ̀gbọ́n tí mo sọ bẹ́ẹ̀, kò sí mi máa ń láì ṣe rí lecturer gbọ́dọ̀ máa ṣàlàyé.